الذي نجعله المفسر الأكبر أبا
Fàlà Abdulmajid, ìmáàmù wa nígbẹ̀dẹ̀ ńlọlá babalágége, nọlá àwọn àgbàlagbà nímọ̀sìngbá, nọlá àwọn àgbàlagbà lágbàjì. Wọ́n ní ń dárò ẹ̀mí bàbá níṣẹ́jú 2. Gbogbo wa náà ni a ní ọjọ́ tiwa náà lọ́nà. Bàbá náà, Ọlọ́run jẹ́ wọ́n pàdé àánú Ọlọ́run. Gbogbo ẹ̀yin ńláńláńlá ni mo fẹ́ kí ẹ dákun, ààyè ní ọgbà mi o. Àwọn bàbá wa sójú bàbá Markaz, bàbá Mudirul Markaz, ṣé wa Muhammad Lawal. A'udhu billahi minash shaitani rajim.
Jàmáà, ẹ dákun, ẹ jẹ́ á farabalẹ̀ torí tọ́lọ́run.
Bismillahir Rahmanir Rahim.
Máa mú àgbà wọ́n lẹ́yìn farabalẹ̀ gbogbo wa kájọ gbé orúkọ Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà.
Falyanzuri al-insanu mimma khuliqa.
Wọn náà wòye sí bọ́lá ọba ti ṣẹ̀dá rẹ̀.
Khuliqa min ma'in dafiq.
Ọlọ́run dákọ́ wá wa látara wàhálà ló ti
Yakhruju min bayni sulbi wat-tara'ib.
Ìyá àti bàbá tí wọ́n bí wa ni wọ́n fara wàhálà.
Innahu ala raj'ihi laqadir.
Olùkọ́ ọpẹ́ láyé tó ọ̀dà ń sọ́dọ̀.
Yawma tubla sarair.
Bàbá déwájú Ọlọ́run àṣírí kówó tún
Fama lahu min quwwatin wala nasir.
Ayé ni lọ́ọ̀yà ti wúlò kò ní wúlò.
Was-samaa'i zaati raj'in.
Gbogbo tọ́lá ẹyẹ ní ọ̀wá rẹ̀ fọ́.
Wal ardi zaati sad'in.
Tí ọ̀já mẹ́ta kó
Innahu laqawlun faslun. Wa ma huwa bil hazl. Innahum yakiduna kayda. Wa akidu kayda.
Ọba tó ní wọ́n wò wá rẹ̀.
Famahhilil kafirina amhilhum ruwaida.
Ọjọ́ tá a wí ìyá mi tọ́lọ́ ó fojú àtẹ̀bẹ̀ rí ríjọ́ náà.
Sadaqa Allahu mawlana al-azim.
Ìrètí àánú Ọlọ́run bá gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan sí i.
Ìgbádùn ayé fúngbà díẹ̀ ní ìjàmọ́ wa. Gbogbo ń tó dùn bọ́ bá pọ̀ yọ padà tán. Ṣe rántí pé gbogbo ohun tó nílò nílẹ̀ nìkan ti ní rí. Gbogbo ohun tó ń kó lè jẹ ilẹ̀ lómi ń bọ̀ wá jẹ. Nàímù kàfi dúníyà.
Ìgbádùn rẹ̀ nílé ayé.
Nàímù muhadadu. Wà àìṣù kàfi ha àìṣù máa sáyù bá nẹ́dù. Ráyìmọ̀lì ìlàhù ìmáàmàlì ilmi Abdulkarim Ṣọlá.
Wọ́n lọ tẹ́jọ́ ní mímọ̀ ọlọ́ba àti
Wàkọ́dí kánà bára fil ma'arifi wal hikam.
Ẹgbẹ́ kúrò.
Ìmáàmù taqiyun qad ta'ala bi fadlihi. Wa طريق الدين بالعلم والإمام.
Ojú ọ̀nà mímọ̀ wọ́n tó fi mọ̀ yà.
أباه الإله من الولاية نورها.
Ìmọ́lẹ̀ nínú ìmọ́lẹ̀ ni bàbá ti ń bọ̀.
وكان لأهل الخير مصباح منتظم.
Àwọn ajẹ́ ìmọ́lẹ̀ ìdùnnú báyé bá wọn bẹ́ẹ̀.
أيها الإنسان مهلا.
Àwọn tá a ṣẹ́kù ẹ̀ yá sí.
سر على دنيا سهولا.
Pé tó mú bàbá
لا تكن مغرورا جالا.
Ọmọ tó kó tàjẹ́ bọ̀.
بل تكن bàbá ń bá ní mọ̀fílà.
Bàbá dáadáa.
Jàmáà, ilé ayé ó kún fún wàhálà. Bẹ́ẹ̀ darí ṣe yóò ṣe wàhálà láyé kó tó síwọ́. Bá sì tún rí ayé tún jẹ́ wàhálà. Fáyé rẹ̀ sí Ọlọ́run kó lè dọ́rùn sí mi. Ìtẹ́kùn bámúbámú láwọn ibi tá ń sìnkú sí. Àwọn èèyàn bí wa ni wọ́n sì ń bò mọ́ ìtẹ́. Àmọ́ bó ṣe kún tóhun àyè mi rẹ̀ kù níbẹ̀. Ọ̀ ń bọ̀ wá dẹni tá a gbìn bí iṣu. Gbòógì ni bàbá ń bá ní fún gbogbo Ìlọrin. Sheikh Abdulkarim Ìṣọ̀lá nígbà tí wọ́n ń bẹ láyé. Torí jọ́ dààmú wọn nítorí tìran wa ní tìlú wa àti tẹ̀sìn wa. Àmọ́ ní ọjọ́ tí kú ti mú bàbá kú, bàbá àgbà níbọn ní. Ààrẹ nìkan tá a fi wé bàbá láyé.
Gbogbo àṣeyá kò dàbí ìyá ọmọ, àṣẹ bàbá rẹ̀ tán ní kò lè dàbí bàbá ń bá ní mọ́ láéláé. Torí jọ́tọ́ bá dàrú, bàbá lálọ́ képe nínú ilé ní kẹ́lẹ́kẹ́lẹ́, bàbá ń bá ní, "Ah, bàbá mi o." Bàbá fẹ́ yín gẹ̀, bàbá ń bá ní ni wọ́n máa sáré ká. Ọ̀dọ̀wọ́ yín, ẹ̀yin ọmọ bàbá àgbà ní bá ní, ẹ má gbàgbé bàbá yín, èèyàn rẹ̀ ní. Ẹ má rántí pé bàbá ń bá ní wúlò púpọ̀ gbà tí wọ́n ń bẹ láyé. Bàbá yín ọ̀mẹ́nìkan lọ́ta tó fi síra. Ẹ dákun, ẹ pera yín o. Ẹ̀yin ọmọ, ẹ jọ pera yín o, bẹ́gbọ́n bá ṣe àbúrò, kẹjọ sọ ní ìtùbínú bí kẹjọ tán yányán. Ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ má gbé sùn láyé nínú ilé. Ẹ tẹ́yìn bàbá ṣe o, ẹ̀yin náà ó jèrè ọmọ. Ọlọ́run ṣe kẹsẹ̀ gẹ́ fàfà àgbà ní ìbọn ni. Ọ̀rábà náà ò bá wa kẹ́ èèyàn rẹ̀. Bàbá Fàǹtà fi wọ́n sáàlì jẹ́nà. Àtàfà wa Múrítàlá, Dr. Bani. Ọlọ́run rọ̀jò ìkẹ́ rẹ̀ o sínú kábàrí wọn. Àtàjà bí bàbá wa kẹ́ gbogbo wọn. Allahu yarhamuhu, Allahu yukrimuhu, Allahu yab'athuhu fi ahsani suwari. Lọ́jọ́ tí bàbá wa ń lọlé, bàbá wa àgbà ní bá ní, bàbá tí ìmọ̀ pọ̀ lọ́jọ́ ti dé. Wọ́n wojú mùdírù bàbá bá mi rí, bàbá ń yí pé ẹ̀yin ọmọ mi, Ya Rabbi sọ parí nìyẹn. Ìgbà wo lọ́jọ́ òun tún lè wá mọ́ tí mo tún lè pàdé ọmọ dùnú? Aláàjì Ádì ni ó dìgbà kan Àyìndé, bàbá mùdírù mójú tẹ́yìn mi, àjàrà bí àmì àyọ̀ká. Ìyá ńlẹ̀ kọ̀rọ̀ ó dìgbà kan, ẹjìgárù bàmí àmọ̀rí, ẹ̀yin ọmọ mi ká tó tún pàdé ọdọ́run. Ajábìrà ń fi òde gbà kan. Ajígàfáàrù ìmáàmù bá ní, ajáǹdàlá tùmí àbẹ̀bí, ajábùláyì ó dìgbà kan, ajá ajára ní inú wọn, ajá sáàtù ó dìgbà kan, ajá wúlé mọ́tò ọmọ mi, ajígáàlì mi ó dìgbà kan, àfáà Dáúdà ó dìgbà kan, ajá Jẹ̀mílẹ̀ mójú tóyìn mi, ajá Látìfà ní inú wọn, àfáà Yúsáwù ó dìgbà kan. Àfáà Yẹkínì ìmáàmù bá ní, ajá Tawakalitu ọmọ mi, àfáà Sáwọ́bánà ó dìgbà kan, àfáà Mọ̀síúdì ní inú wọn, ajá Mídọ́mì ó dìgbà kan, ájì Umaru Lárẹ̀wájú mi, àtàwọn tó kù tá a lè kà tán, ajá Bíbá mi ó dìgbà kan, bàbá ń bá ní ṣe bẹ́ẹ̀ ti pàdé. Ajábìlúwàbí bàbá wa ń fọ́tà lálìjánà lẹ́ẹ̀ ti pàdé àti àwọn àbíbá, àbíbá àlìjánà ní nílé wọn. Ọ̀rọ̀ rẹ̀ subhana rabbika nínú àṣà náà kan ní farabalẹ̀ wa níwájú àwọn bàbá.
Aṣojú bàbá ìmáàmù àgbà fún gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, bàbá Imam Sheikh Muhammadu Musa Muhammadu Rabi'i Animasahun Ọ̀bátẹ̀dó. Òun náà ni èmi Al-Mufassir wal-Mufti wal-Mudir al-Madrasa al-Mubarak Òṣogbo. Náà ní ká wá sojú àwọn ilé ní akí Ọlọ́run, akí Ànábì wa Muhammad. Bàbá máa bá ṣe pé, bàbá máa bá ṣe tó nílùú ńlá tá a wà yìí, ìlú tó yẹ pé tí a bá wá àwọn nǹkan tì, wọ́n sì wá lọ bẹ̀. Tí a bá wá kéwú tì, wọ́n ní ẹ wá lọ Ìlọrin. Bí a bá wá èbó gan tí wọ́n fọ̀ tì, wọ́n á ní ẹ wá lọ Ìlọrin. Bí a bá wá owó tì, wọ́n á máa wá wá lọrin. Bí a bá wá ipò tì, wọ́n á ní ẹ̀sùn lọrin. Bí a bá wá àṣẹ tì, wọ́n á ní ẹ̀sùn lọrin. Bí a bá wá sírí tì, wọ́n á ní ẹ̀sùn lọrin. Bí a bá nákàlí tì, wọ́n á ní ẹ̀sùn lọrin. Bẹ́ẹ̀ bá wá nírọ́ ni.
Tí mọ bí bàbá wa àgbà ní Òkè Ìmọ̀lé.
Bàbá ní Mọ̀lé, bàbá ní Mọ̀lé.
Bàbá wa ní Mọ̀lé, bàbá tí mọ bí wọ́n ṣe tó. Bàbá wa bá ní, bàbá tí mọ bí wọ́n ṣe tó. Bàbá wa dá másàmúgbò bàbá tí ń kà àgbárígidó mọ̀ gbogbo àwọn bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń kà wọ́n, tí wọ́n ń kà wọ́n. Bàbá wa rí gbogbo ẹ̀. Bàbá ìmáàmù àgbà lọ́rin tòní. Bàbá ìmáàmù àgbà lọ́rin tòní. Bàbá ìmáàmù àgbà lọ́rin tòní. Bàbá ti rí tiwọn. The speaking speaker for Islamic Affairs in Ìlọrin, Dr. Ajanesi Àgbà. Pé speaking speaker gbogbo àfà nílọrin, àwọn náà wọ́n tún lóko. Bàbá wa ní gbogbo ẹ̀. Bàbá tí ń ṣe wà sí. Bàbá ní bàbá ní kàlí pé àní ẹwà lọ́lọ́rin àtàtì òkè àti ìsàlẹ̀ àti ẹ̀gbẹ́ àti ẹ̀gbẹ́ àti àárín àti iwájú àti ẹ̀yìn. Bàbá wa nírọ̀ ni wọn lẹ́nu kò tó rọ̀ Sókótó. Rọ̀ ń bẹ̀ ní Ìlọrin, rọ̀ ń bẹ̀. Àwọn ní wàsámù sí i. Wọ́n sì ká òjò sì bẹ̀rẹ̀. Mọ̀ ń dẹ́kun lọ rí o. Ọlọ́run parí oore sílùú yìí. Àwa kí bàbá wa, ọlọ́lá wa, ọba tìlú Ìlọrin.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Àwọn olówó Ìlọrin, àmọ́ olówó lẹ́yìn ní àbáfà. Sínétọ̀ ní ẹjọ́ kò tí àpọ́lọ́gọ́rin. Olórí Ẹgbẹ́ ìwọ́n bẹ̀.
Olórí ẹgbẹ́. Gbogbo ẹgbẹ́, gbogbo ẹgbẹ́.
Àwọn eléwé ọmọ àbí Gbogbo ẹgbẹ́ yẹ́yẹ́, olórí ẹgbẹ́, wọ́n sì jókòó wọ́gẹ́ sáàrin wa bí ẹni pé wọn ò sí ẹ̀wá jẹ̀ kankan.
Gbogbo ẹgbẹ́ pátápátá.
Wọ́n ń dákọ̀ àwọn justice, àwọn retired one, wọ́n ń dákọ̀ gbogbo wọn, àwọn grand khadi. Á Allahu Akbar. Ẹ wá wo Olúwa lóṣogbo tá a ti wá wá pẹ̀lú bàbá wa Abdul Wahab bá ní àfàtà àfìlànà Ọlọ́run dákọ̀ wọn, ọlá tọ́lọ́ ń ṣe fún wọn. Tá a bá rí ti bàbá wa bá nílé lọ́rin, a rí ti bàbá wa bá ní lóṣogbo. Tá a bá rí lóṣogbo, a rí ti lọ́rin, àwa rí tòṣogbo, àtúwá rí ti lọ́rin. Ìgbà ayé tí wọ́n fún bàbá wa bá ní lóṣogbo, àwa náà wá rí báyìí. Bàbá wa síwájú mùsùlùmí gbogbo lẹ́yìn Yorùbá, Edo and Delta, bàbá Khamis Ọlátúndé Bádẹ̀másí, wọ́n bẹ láàrin wa. Nígbà tá a ti rí ọmọ wọn, Alhaji Honorable Abdulrahman Ọlálékan Badmus, ọmọ olóore. Bí a bá kéde owó tó fi ilẹ̀, ẹ̀ mọ̀ ọmọ olóore. Kì í náwó kékeré fún alóṣogbo, kì í ná kékeré náà lọ. Ẹ bàbá, ẹ dákun, ẹ bá bẹ́ lọ́n fún wa. Ara àwọn ògbó wa lóṣogbo lọ. Executive Director, Nigeria Port Authority. Ẹ ní Fọlá Peter. Wọ́n lá bàbá wa ìmáàmù àgbà nílọrin. Àwí dáadáa. Ọjọ́ kó bàbá ọjọ́ kéré fílẹ̀ fún ọ̀rẹ́ báyìí. Pàtí àtẹ́ni àṣẹ òun lọ bẹ̀. Wọ́n lá bàbá ìmáàmù àgbà nílọrin. Ọmọ olóore ITK, ọmọ ìyá súnà tilẹ̀ Òṣogbo àti gbogbo ẹ̀yin tẹ́jọ wá. Gbogbo àwọn tá a wá tó wá lóṣogbo. Alásàrò ń bẹ́ẹ̀, láti ń bẹ́ẹ̀, Mọ́gàjí ń bẹ́ẹ̀, alálàájì ń bẹ́ẹ̀, ìmáàmù Èjìgbò, Ìré, ìmáàmù Ìká, ìmáàmù gbogbo ìmáàmù, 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 ìmáàmù.
Ìmáàmù, ìmáàmù. Ìmáàmù lẹ́jìgbò. Ìká. Ìsódùnrin.
Àti ẹ̀níye, wàá lulùwùlẹ̀ náà.
Àgbà tíá àmọ́ pé ẹni tí Áfíríkà ó sì nídìí. Ẹjọ́ tí Buhari wá sọ́sọ́gbó, President Muhammadu Buhari, wọ́n wá ní ta ní ó pèrún abánu adínú wọ́n bọ́ta Allah òtítì di dàdá ní Áfíríkà láti ìdí lọ bàbá o àti ìdáwọ̀ ẹ̀dá òun wà lọ ní o. Bàbá àti ẹwà lọ wájú ọlọ́yìn, Ọlọ́run bá sàlékún kẹ́ wọn, bá sàlékún kẹ́ wọn lọ́wọ́. Bàbá wa Fanta Abdulwahab, Ọlọ́run bá sàlékún kẹ́ wọn, Ọlọ́run bá sàlékún kẹ́ wọn. Bàbá wa Khalifa Mudir tí ó kù láyé báyìí, ó fi lórí bàbá wa Khalifa, bàbá wa Fanta àti gbogbo ẹ̀ tó kù láyé fún bàbá. Bàbá kú tá wàhálà dé, ọlọ́pàá ìjọsẹ̀ lẹ́yìn òkú wa. Àwọn táwa látòkè jáde láyọ̀, àwọn táwọn bẹ́ẹ̀ lọ rí jáde láyọ̀. Lábẹ́ fatia lẹ́ẹ̀kan sí bàbá wa ọlọ́lá wa ọba tìlú Ìlọrin. Àlùbáríkà wa, àlùbáríkà wa, Bàbá wa àtọ́jà tilẹ̀ Òṣogbo tí a bá gba bàbá bá nílàlejò lóṣogbo, ẹ bá ṣe iṣẹ́ fún bàbá náà lóṣogbo.
Àlùbáríkà wọn.
Lábẹ́ fatia kàkà àtúgbẹ́ látọ̀dọ̀ àbá ìmámù àgbà fún gbogbo ilẹ̀ Ìlọrin, bàbá ìmámù àgbà fún gbogbo ilẹ̀ Ìlọrin, ọmọ Ìlọrin tí ń bẹ London, ilẹ̀ Ìlọrin níbi tọ́kọ́lé sí, èyí tí ń bẹ ní Amẹ́ríkà, ibi ọba kọ́lé sí ilẹ̀ Ìlọrin ni, èyí tí ń bẹ Canada, ilẹ̀ Ìlọrin ni, èyí tí ń bẹ Saudi, ilẹ̀ Ìlọrin ni, èyí tí ń bẹ Kọ́hírà, ilẹ̀ Ìlọrin ni, èyí tí ń bẹ Kuwaiti, ilẹ̀ Ìlọrin ni. Ìmáàmù àgbà gbogbo ilẹ̀ Ìlọrin.
Ṣéèkù, Ṣéèkù, Allah.
Bàbá wa ìmáàmù àgbà, gbogbo tí jẹ́ ìmọ̀lé, tí jẹ́ ìmọ̀lé, tí ẹ bá ní ìmọ̀lé, ìmọ̀lé ní bàbá wa dáńpọ̀rọ̀ ló sọ, ṣùgbọ́n bàbá òjé mọ́ ó lè mọ́, kò lè mọ́ fáwọn ọmọ wọn, ó ti di rọrùn. Ọlọ́wọ́n Al-Qur'an, ìlú Ìlọrin ọmọdé ọdẹ àrùn láìláìláìláì, àwọn Ìlọrin ò sí tòsí. Òṣogbo mẹ́jọ dàrú láìláì, ibi gbogbo wa ti wá mẹ́jọ dàrú. Fún sọtẹ́ fún wa yìí, aka fún fúrọ̀sọ́tún àríìmà àgbàgbó tóbi láti lè ní káwí gbólóhùn kan nílùú Ìlọrin. Bàbá wa ìmáàmù àgbà tilẹ̀ Òṣogbo, wọ́n dúpẹ́ o. Bàbá ìmáàmù àgbà lọ́ṣun, wọ́n dúpẹ́ o. Al-Fatiha.
Àbí láti ìta wá, pàápàá jùlọ bàbá wa ìmáàmù tá a bá níjòkó láti Òṣogbo, láti Òṣogbo, bàbá àmọ́mọ̀lé wọn láwọn kí yín o. Wọ́n ní gbogbo ẹ̀yin ìmáàmù wa yòókù tẹ́yìn náà ta tìta wá, àwọn bàbá láwọn kí yín o sí ààyè ìjókòó yín. Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn kí gbogbo ẹ̀yin àfá àfá àfá. Bẹ́ẹ̀ náà làwọn kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olóyè bàbá ọba Ìlọrin látọ̀dọ̀ bàbá Dámọ́sà ní àti sẹ́nẹ́tọ̀ eléri ẹgbẹ́ àti bàbá Justice Harun àti bàbá Gaskiya Ngeri àti gbogbo ẹ̀yin olóyè bàbá ọba Ìlọrin tójú àwọn òtó yín àmọ́tẹ̀m̀bẹ́ ń jòkó yìí, bàbá wa Balógun Ajíkòbí, wọ́n ní wọ́n ti sọ fáwọn pé ẹwà ń jòkó bàbá pẹ̀lú kíkí tó fi ń lápọ́nlé, kíkí iyì, kíkí ọmọlúàbí, èyí tí ẹ̀sìn wa kọ́ wa, tá a sì tún wá rí kánú tíra bẹ́ẹ̀ wípé ká máa fi kíra wa. Kọ́dà wọ́n tún jí ó yé wa pé bá a bá tún pàdé níwájú ọlá ọba tó dá gbogbo wa níjọ́ àlìkìyàmà, wọ́n ní kíkí tá a máa fi kíra wa náà nù.
Bàbá láwọn kí yín pẹ̀lú ahọ́n bàbá wa mọ́mú àgbà fún ìlú Ìlọrin àtàgbègbè rẹ̀ tuntun. Ṣéèkù, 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 wallahu ya'simuka minan nas, la takhafu darakan wala takhsha, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
À ń kí i pé assalamu alaikum.
Bàbá láwọn kí í pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.
Ìpàdé wa níhìn lónìí yìí.
Bàbá mọ́mú àgbà nímàlẹ̀ wọ́n ní pàdé wa níhìn lónìí.
Ó nídìí.
Wọ́n ló nídìí.
Ìdí ẹ̀ náà ni.
Ìdí rẹ̀ náà sì ni pé
sísàfẹ́kù tá a ṣàfẹ́kù bàbá wa.
Sísàfẹ́kù tá a ṣàfẹ́kù bàbá wa àgbàlagbà dáadáa, bàbá wa Màjèsín.
Bàbá tó fẹ́ràn àwọn ọmọ ọlọ́mọ kọ́dà ló fẹ́ ju tara wọn lọ.
Bàbá tó fẹ́ràn àwọn ọmọ ọlọ́mọ kọ́dà tó fẹ́ ju tara wọn lọ.
Tí Ọlọ́run ké sí lọ sọ́dọ̀.
Tọ́lọ́run ké sí wọn lọ́ọ̀dọ̀. Bàbá wa àfáà wa àgbà ní bá níníhìn.
Wọ́n ti dákọ̀ orúkọ wọn.
Wọ́n ní bàbá ti dárúkọ wọn.
Bẹ̀rẹ̀ ìlú
Wọ́n ní ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú yìí,
a sì lóye ńlá la dákọ̀.
A ti mọ̀ wípé ní èèyàn ńlá ládàkọ̀ ọ̀hún.
Èèyàn tọ́lọ̀ fún lóko rẹ̀.
Èèyàn tọ́lọ̀ ń fún lóko rẹ̀ ni bàbá náà.
Ayé rẹ̀.
Bàbá náà sì gbáyé rẹ̀.
Wọ́n lo ayé rẹ̀.
Wọ́n lu ayé rẹ̀.
Wọ́n sì fi rere gbẹ̀yìn.
Wọ́n tún wá fi rere gbẹ̀yìn.
Bàbá tí ń fẹ́ràn wa náà ló ń fẹ́ràn wọn.
Bàbá tí ń fẹ́ràn wa táwa náà ń fẹ́ràn wọn. Àlùfáà wa àgbà ní máa bá ní
Lọ́bí àgbáre.
tí wọ́n lọ bí àgbáre.
Ọlọ́run kó bá ṣàánú wọn.
Ọlọ́run mọ́sà bá wa ṣàánú wọn. Ọlọ́run bá ṣàforíjìn rẹ fún wọn.
Bá wa kẹ́ wọn.
Ọlọ́run bá wa kẹ́ wọn. Ọlọ́run bá wa gẹ̀ wọ́n. Ọlọ́run bá wa gbàbọ̀ wọn.
Bá ṣe kú sí mi fún wọn.
Ọlọ́run bá ṣe kún ìsinmi fún wọn.
Bá wa tò wọ́n pọ̀ báwọn ẹni rẹ̀.
Ọlọ́run ò àbí ọba wa tó mọ́ pọ̀ máwọn ẹni rere lọ́dọ̀ rẹ. Ọlá títóbi rẹ.
Ọlá àánú ìwọ Ọlọ́run.
Ọlá àánú wọ Ọlọ́run
Tó ṣàgbà ìbínú rẹ̀.
tó ságbà ìbínú rẹ.
Dákun bá ṣàánú bàbá náà.
Dákun Ọlọ́run bá ṣàánú bàbá náà. Ọlọ́run bá ṣàánú bàbá náà. Ọlọ́run bá ṣàánú bàbá náà.
Bí wọ́n ṣe dáa tó fún
Bí ojú wọn bó ṣe dáa tó fún wọn láyé níhìn,
lókè wa níyì àti gbogbo òlú rẹ̀.
ní òkè wa níhìn àti gbogbo ìlú Ìlọrin.
Dákun jẹ́ kí àbọ̀ wọn dáa jù bẹ́ẹ̀.
Dákun àbíọ́ jálìkì àmọ́ wọn dáa jù bẹ́ẹ̀ lọ.
Gbogbo tí kẹrọ
Nínú làákàyè wa
nínú èrò wa.
àti nínú èrò wa.
Àwọn èèyàn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́.
Wọ́n láwọn èèyàn wọ́n pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ wípé
Jẹ́ pé ẹ̀yà ajá kírun sí bàbá lánàá ambulance
ẹ̀yà ajá kírun sí bàbá alá nínú ámbúláǹsì tó gbé wọn wá òun.
Àlàáfíà wa.
Ibi ṣíṣe bẹ́ẹ̀ làlàáfíà wà.
Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn
fún àkọ́kọ́ ìgbà
fún àkọ́kọ́ ìgbà
tí wọ́n gbọ́ pé bàbá ìmáàmù Fúlàní
tí wọ́n gbọ́ wípé ní bàbá wa mọ́mú àgbà Fúlàní àwọn ni wọ́n ń bọ̀ wá kírun sí wọn la.
òun ní ń bọ̀ wá. Òǹkàlùkù fẹ́ mọ̀.
Òǹkálukú ló fẹ́ mọ bàbá mọ́mú àgbà
Tí wọ́n ń bọ̀ wá
tí wọ́n ń bọ̀ wá kírun sí wọn la.
Bẹ́ẹ̀ náà tún ní lónìí.
Wọ́n ní bẹ́ẹ̀ náà ló tún rí lónìí náà.
Ọ̀pọ̀lọpọ̀ tó wá.
Ọ̀pọ̀lọpọ̀ tó wá jòkó yìí lónìí,
Fẹ́ mọ ìmáàmù
ó torí pé ní ó wù mí mo fẹ́ mọ bàbá mọ́mú àgbà fún gbogbo ohun tí ń jẹ́ Ìlọrin àtàgbègbè rẹ̀. Ẹ̀ ṣe ṣéwù ni. Ṣéwù, ṣéwù, wallahu ya'simuka minan nas, la takhafu darakan wala takhsha, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín.
Bàbá náà wá tún bá wa lónìí.
Wọ́n ní bàbá àmọ́mú àgbà fún ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀, àwọn gan wọ́n tún bá wa wá lónìí.
Àwọn lẹ́ ń wo ń jòkó yìí pẹ̀lú wa.
Àwọn ẹlòmíì tí wọn ò rí wọn.
Wọ́n láwọn ẹlòmíì tí ò rí wọn ń jò níhìn.
Ó wù wọ́n kí wọ́n rí wọn lónìí.
Wọ́n ló wù wọ́n kí wọ́n rí yín lónìí.
Àwọn ní wọ́n wà lápò ọ̀tún mi yìí, wọ́n tójú rẹ̀ máa ń ṣe mànàmáná.
Wọ́n ní gbogbo òwò tó wà lápò ọ̀tún àwọn yìí tó ò tí ì rí wọn. Bàbá ní ń jòkó lẹ́gbẹ̀ẹ́ bàbá mọ́mọ́lé yìí. Ní apá ọ̀tún bàbá mọ́mọ́lé.
Kàlmùtàd.
Kalmutad filimadi.
Apá ọ̀tún bàbá.
Apá ọ̀tún bàbá mọ́mù lánàá. Bàbá mọ́mọ́lé wọ́n lẹ́nìké báwọn dù. Wọ́n ní bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní wọ́n bá yín dù lónìí náà.
Àwọn ènìyàn lápò ọ̀tún.
Wọ́n ní bàbá mọ́mọ́ àgbà fún ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀, àwọn ní lápò ọ̀tún àwọn yìí. Ṣe wallahu ya'simuka minan nas la takhafu daraka wala
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين.
Látẹnu bàbá mọ́mọ́ àgbà fún ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Ṣe wallahu ya'simuka minan nas la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Èmi náà ń ṣe ìjì àhásù fún sàlẹ̀ ní lo àyè yìí ni.
Bàbá àmọ́ àgbà nímọ̀lẹ́ wọ́n láwọn ń lo àyè yìí ni.
Gẹ́gẹ́ bí àyè mi.
Gẹ́gẹ́ bí ààyè àwọn.
Ilẹ̀ mi ni mo wà.
Bàbá ní ilẹ̀ àwọn làwọn wà.
Ẹ́
Wọ́n ní àwọn àfáà wa nímọ̀lẹ́ wọ́n ti wá kí bàbá àmọ́mọ́ àgbà lẹ́ẹ̀kan.
Wọ́n bá di ìgbà tá bẹ̀rẹ̀ fìdáwù.
Wọ́n ní bàbá dà kókò tá a bẹ̀rẹ̀ fìdáwù.
Ẹ gbọ́hùn bàbá.
Wọ́n lẹ́ gbọ́hùn bàbá àmọ́mọ́ àgbà insha Allah.
Mélòó la fẹ́ kà ní fìdáwù?
Wọ́n ní mélòó la kà ní fìdáwù?
Nímọ̀lẹ́.
Nímọ̀lẹ́ tí àwọn ti ṣe.
Àwọn ni wọ́n ṣe léyìí.
Wọ́n ní bàbá àmọ́mọ́ àgbà ni wọ́n ṣe léyìí.
Wọlá bàbá tó lọ yìí.
Ọlọ́run wọlá bàbá tí ó lọ yìí tá a torí wọn jókòó.
Wọ́n dàgbà re.
Tí bàbá náà dàgbà re. Ọlọ́run jẹ́ bàbá àmọ́mọ́ àgbà tuntun, Ọlọ́run jẹ́ dàgbà re.
Táwọn náà wálé pẹ̀lú àwọn jàmá wọn.
Wọ́n ní tẹ́yìn náà tẹ́ wálé pẹ̀lú gbogbo ohun tí ń jẹ́ jàmá yín.
Nípasẹ̀ tí sí láyé máa.
Nípasẹ̀ tí àìsíláyé máa bàbá.
Àjẹ́kù.
Àlìjádù.
Al-awwal.
Al-awwal.
Fún yín.
Fún yín.
Ọlọ́run jẹ́ mi lójú.
Ọlọ́run wọ́n láwọn bẹ̀ Ọlọ́run jẹ́ mi tí inú ogun.
Ẹrù Òṣogbo.
Ẹrù tẹ́rù lóṣogbo.
Bàbá yín rù rè ó
Bàbá yín rú re ó sì sọ re.
Ó sì rẹ́ni eré pẹ̀.
Wá rẹ́ ni eré fi gbẹ̀yìn.
Jiyàn lórí bẹ́ẹ̀ yín lọ́kùnrin lọ́kùnrin.
Wọ́n ní kò sẹ́ni ó jiyàn lórí pé ẹ̀yin lọ́kàn, ẹ̀yin lọ́kàn.
Ọlọ́run bá yín máyè náà lọ.
Ọlọ́run bá yín máyè náà lọ́wọ́.
Ọjà ayé ọkọ̀ òun yín.
Ọlọ́run má jẹ́ ayé ọkọ̀ òun yín láéláé.
Ọmọ bá yín tó ètò náà.
Ọlọ́run máa bá yín tó ètò náà.
Har abadan.
Har abadan. Ọlá mi wa mẹ́ta.
10,000 naira. Àwọn onímọ̀lẹ̀ 2,000 naira. Gbogbo àwọn ọlọ́dún tí wọ́n bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àyíkò eléré ìlú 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 ìlú. Náà wọlé ẹgbẹ́ 2,000. Ọ̀rọ̀ wa olùwọ́n.
وزينا لأهل الفقه عند المشايخ. Gbogbo ẹni ọba máa fi kí àwọn àgbàlagbà àtàná tí wọ́n máa kọ́ ìdí sí yé bàbá wa tó ń gbé lọ́nà yìí o. Fàlà àjẹkù ní sára lápò ìpìlì. Wà á dẹ́kun àlẹ́ sọ́kè ayé mẹ́jáàlì. Wà máa má tàmá kọ́ ìmọ̀lá kalẹ̀ ìlú wàhálà. Wà á yá bí ní fi ayé àlá wàhábì. Mélòó mélòó àwọn èèyàn. Lẹ́kẹ̀lẹ́kẹ̀ láwọn ọmọ ẹgbẹ́ ń tún láyà bàbá wa àgbà ní báyìí tó táyà wọn èèyàn. Ibi àdúrà láti yìí nítorí àwọn àgbàlagbà láti Ṣe má gbàgbá. فيا رب أنزل الجنان كرامة مع الأنبياء السادات بين الأماجد، وبينهم غفران وسقه مكانة، وعلمه بالأبرار يوم العصائب. سلام على سلام على علي عليه من الرحمن خير الفوائد، على آل بني رحمة الله دائما، على آل بني رحمة الله دائما، وعليكم صبرا إذ القطائن، صلاة سلاما لنبي محمد، صلاة سلاما لنبي محمد أبي القاسم المختار خير أوابي، أبي القاسم المختار خير الأوامر. السلام عليكم.
Bàbá wa jẹ́ àgbà ní ọmọ ilé ṣe ẹgbẹ́ ìgbìmọ̀ àtẹ̀lé ní fáànù yìí. A sì sanwó wa láti pẹ́ ní fáànù yìí nípa ọmọ bá sanwó pẹ́ nípa bàbá fáànù inú rẹ̀ ti kú. Bàbá dáhùn fáànù bàbá ṣe ṣe. Bàbá dáhùn fáànù bàbá ṣe ṣe.
Àwọn ọmọ ọba, àwọn ọmọ ọba, ọba ọlọ́run bàbá.
Wọ́n á tó ń bẹ́ẹ̀, wọ́n yà wọ́n bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ kálukú wá lọ́dọ̀ bàbá bàbá wọn jáde wọn. Táwọn sí ọba Muhammadu Awwal, àlùfáà àbájá àgbà. Wọ́n kálukú wá lè fẹ́ bẹ́ẹ̀, wọ́n tó ọ̀pọ̀lọpọ̀ yìí ní lọ́dọ̀ wọn sí àkéèké ilé, ikọ̀ wáyé, àlùkáwù, tàbí mútàlímù, gbogbo ẹ̀ lọ́kà fọ́dọ̀ wọn ké mbẹ́. Nígbà tí àbáyé papòdà, wọ́n gbọ́dọ̀ bàbá wọn gangan tó bí wọn, bàbá Muhammadu Adi ní òyìnbó tẹ̀lé wọn ní òyìnbó láti máa ṣe iṣẹ́ àpá lọ.
Bẹ́ẹ̀ ti mọ̀ bí àbá àmùgẹ́dàmù àgbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run èé jálù ọ̀rọ̀ láì má gba ìyọ̀ǹda lọ́dọ̀ àwọn àfáà níkàlẹ̀. Wọ́n ní lónìí náà kò yí padà bá. Ẹni tó jẹ́ pírẹsidẹ́ǹtì gbogbo àwọn àfáà ní Kwara State, bàbá wa ìmáàmù àgbà, ìmáàmù tuntun. Bàbá yìí ṣe yọ̀ǹda gbogbo àwọn tá a wọ́n tó sogbo ẹ̀tí bàbá wa pírẹsidẹ́ǹtì gbogbo wa báyìí. Nígbà tá a gba tí wọ́n tán, ẹni ó jẹ́ vice president fún Council of Ulama ní Kwara State in person of bàbá wa ìmáàmù àgbà ní Mọ̀lẹ́, wọ́n ṣe yọ̀ǹda bàbá àgbàyọ̀ǹda wọn. Ẹni ó jẹ́ senate president fún Council of Ulama in his absentia, bàbá ìmáàmù àgbà ní Gàmbàrí, àgbàyọ̀ǹda wọn. Ẹni ó jẹ́ the honourable speaker of the house fún Council of Ulama, bàbá wa dọ̀tọ́rù wa tuntun, ajánẹ́sí àgbà tuntun, aláàjì tuntun, wọ́n ṣe àyọ̀ǹda. Ẹni ó jẹ́ Anthony General fún gbogbo àwọn àfáà ní Kwara State, àlífà wa kòkéwù tòní, àfáà rábà náà gbogbo Ìlọrin, wọ́n ṣe iná yọ̀ǹda. Gáúsùlẹ̀ àbúrárì, wọ́n ṣe iná yọ̀ǹda. Bàbá wa chief imam wa láti Òṣogbo, wọ́n ṣe yọ̀ǹda bàbá. Ẹ sì sọ pé ṣé ẹ̀fọ́ wọn náà. Bàbá wa ọlọ́pọ̀ ẹwà tí bàbá ìmáàmù àgbà tí gbogbo òlú Ìlọrin, wọ́n ṣe yọ̀ǹda bàbá. Bàbá wa balógun wa Jíkòbí, wọ́n ṣe ẹ̀ṣẹ̀ṣẹ̀ fún wọn. Bàbá wa Dáúdù wa ní Fàgbà, bàbá wa Dáúdù wa ní Bẹ́rẹ̀, èèyàn pọ̀ ní àyín tí mo mọ̀ dáadáa torí àsìkò ni. Bàbá wa sẹ́nẹ́tọ̀ wa olórí ẹgbẹ́, wọ́n ṣe yọ̀ǹda. Dámọ́sà ni wọ́n kó. Bàbá wa former grand kadi wa, bàbá honourable Justice Harun retired, wọ́n ṣe iná yọ̀ǹda. Gbogbo àwọn alánàmú, balógun alánàmú, ọ̀dà gbogbo àwọn táwọn tó ṣògbó yẹ́nyẹ́yẹ́ látọ̀sùn, wọ́n ṣe iná yọ̀ǹda. Aláàjì wọn kọ̀ yẹn lẹ́kọ̀ọ́. Bàbá Amọ́délẹ̀, Bàbá Àlíbà Àgbárígìdọ́mọ̀, bàbá ìmáàmù àgbà, ìmáàmù tọ̀, ó ti nítumọ̀.
Tí ọba ti sí olúgbòdì bẹ́ẹ̀.
Olú ìka márùn-ún náà lèyàn máa ń ní tí ó bá sí olúgbódi níbẹ̀. Tọ̀ máa wà fún ara rẹ̀, dákun, olúgbódi.
Ìrẹ́jú márùn-ún nílò.
Allah.
Bàbá tẹ̀ yọ̀dá kí ni wọ́n bá wọn. Àbí ẹgbẹ́ ìgbà méjì.
Bàbá wa Jánẹ́sì wọ́n láwọn ó ṣe rọrùn, wọ́n ní táwọn bá wá rí sẹ́ńkì gbà ń bẹ̀ yóò dùn báwọn.
Ọjà àkọ́kọ́, alimọ̀tẹ̀sánù rẹ̀ṣẹ̀ alimọ̀kùnrin bí kẹlẹ̀ mi. Wọ́n tó mọ́ sọ, tó mọ́ alimọ̀kùnrin bí kẹlẹ̀ mi. Kí ni lágbárí ìyá fi gbogbo lórí rẹ̀? Nítorí gbogbo ẹ̀wọ́ gbogbo ojú ọ̀nà mẹ́rin ó ike ìdíje pé wọ́n á wọlé nìyẹn.
Wọ́n yà lè tàhú fìlẹ̀ ásìrì kẹ́yìfà yùsẹ́límù.
Ààrẹ kánà lọ́rùn lè rí asán. Ààrẹ kánà lọ́rùn lè rí asán. Ó bá àwọn àfáàgbà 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 bàbá wa ìmọ̀ mọ̀ táàmù.
Allah.
Ẹ̀wọ̀n bí ẹni kẹ́rù ọkọ̀ tí wọ́n lọ.
Ọmọ ẹ̀ká ronú abẹ́ẹ̀rí ni.
Nígbà ọba jẹ́rí.
Nílùú táwà yìí.
Ẹwà tí o, ìṣẹ́jú 5 mi ní bẹ̀rẹ̀ wà sí. Nígbà ọba jẹ́rí omi wọ́n ní èkó kan. Láàrin wọn, ìyẹn ní Sókótó. Wọ́n wá rẹ́ni sí bàbá ọba rẹ̀ pé omi dààmú àwọn Sókótó.
Omi ń dààmú wa ń Sókótó, ẹ̀yin Ìlọrin, ẹ dákun ẹ bá wa bẹ̀ lọ́hùn wọn ránṣẹ́ wà.
Wọ́n wá ní mọ́sálásí tí mọ̀ ní ọ̀nà. Bàbá wa ìmọ̀ọ́mù ìjà àrùn. Wọ́n dé mọ́sálásí ní mọ́sálásí láíláí. Àbá àkọ́bá ní ẹkẹ́ wọ̀ sẹ́mùsì.
Omi ní dààmú wọn ní Sókótó, ẹjá kí wọ́n sẹ́mùsì láàrin àwọn èèyàn làfáwọn nìkan ti dìde.
Ó ní ẹ máa ń wọ sẹ́mùsì wọ́n ló ha
Ó ní bẹ́ẹ̀ ti kénu. Wọ́n sẹ́mùsì wọ́n lu àó a wọ́n lì kàmárì ìtàláòhà wọ́n nà hẹ́rì zájàláòhà.
Òdìdó. Àbẹ́sàlíwá ilé tó ń dáadáa àdá. Pé èkó ìjírò ìjírò nǹkan mọ́ tó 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 pa wá lẹ́kọ̀ọ́. Olójú àwọn ni.
Àbí tẹ́ kẹ́rìsì lòjó gbọ́ mi ní tí tó rọ̀ padà. Òjò tí tó rọ̀ padà. Allah.
Ẹ̀yẹ́ kí ni wọ́n lẹ́nu tó lórí.
Lillahi qaumun.
Bàbá, ara wọn lè ti jáde. Gbogbo ẹgbẹ́ ìjòkó yà ara wọn ni àwọn ni wọ́n fi Ọlọ́run tó rẹ̀.
Lillahi qaumun.
Níbi tó ọba tó mọ̀ tọ́lọ̀ fún ọ sí, ọba lọ́dọ̀ Ọlọ́run.
Lidari.
Sálábùlọ ayé mi. Aládìsí ní pẹ̀lú ìlàgbọ́ aláàkíní.
Kulli muslimin. Èyí tó kọ́mọ̀ tá a máa kẹ́nu.
Àwọn àfẹ́ ìlú Ọlọ́run wá ní sálábùlọ ayé mi ṣẹ̀ríyà.
Talabul ilmi shadidatun.
Bákò ní tó ọba lọ wá mọ̀.
Wal amalu bihi.
Ká wá lo tó
Ashaddu
mí nà ní kàlábì.
min talabihi.
Ó lágbára ju Wọ̀sálámàtù mílíọ̀nù.
Wàsàlámàtù mínú ashaddu minal amal bihi.
Tani ó lò lọ wọn báyìí? Báwọn bàbá yìí tó, àfa ń kọ̀rọ̀ àgbà, àfa àdúró, àfa wa nípani, àfa wa ọ̀pẹ́ ìjọba, àfa wa ẹ̀sùkí, àfa àsìkò. Àkókò wọn bí kankan bá lè lọ wá sí ẹgbẹ́ wa yóò sì rọ̀. Ṣé wá ní bàbá tọ̀lọ̀ yìí?
Bàbá tó lọ yìí gẹ́gẹ́ Ṣéhù Abdul Karim.
Ní gbogbo yẹn ni bàbá àbá rẹ̀. Ọmọ gidi, òun fúnra ara ẹ̀ ló sì dájọ́.
Allah.
Kìí ṣe ká ń ṣe ìyàwó ẹ̀ bá já ronú ni.
Àtọ́ balẹ̀ ura àmánù nọ́ṣí àwọn wà máa ó lìdá.
Bàbá dá ní bíbí, wọ́n dá ní títọ́, wọ́n ibi lẹ́kọ̀ọ́ lè kẹ́kọ̀ọ́.
Wàhálíkà wà hùlíkà.
Ó nípa, ó ní tẹ̀ríba.
Súnmọ̀dínà wò dé dáná.
Wọ́n kó wa lọ kó lọ sí àbúrò kó wa lọ. Àwọn òṣogbo.
Wọ́n kó wa lọ sógbò.
Lẹ́ẹ̀mejì abẹ́mẹ́ta. Ìnáwó wọn tálákà ìkó kẹfẹ́. Ọlọ́ba kó òkú wọn jọba ní.
Kí n tiẹ̀, ni wọ́n ṣàdúrà fún ni.
Wọ́n gbàdúrà fọlọ́wọ́n fún ìjọba yìí. Bàbá fẹ́ fi wá lẹ́nu. Èèyàn fi ẹyẹ fẹ́ kò sí o. Bàbá yìí tó wà rọ́ọ̀kù lẹ́ẹ̀kan rọ́ọ̀kù ní wà ilé ìsáwù. Ní wà rọ́ọ̀kù ní bàbá. Bàbá máa ní ìjọba lọ. Ọ̀pẹ́ bá ilé ẹni tí mo ṣe báyìí fún yìí, ó ní ikú mo rí.
Sábàtì lù mú.
Gbogbo ẹran ara bàbá yìí jẹ.
Wọ́n sì ń yọ díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹwọ bẹ́ẹ̀ ti tẹ̀.
Káfálì
Ní àwọn ọ̀tẹ̀.
Káfálì àṣà àbígàdá.
Wọ́n mọ̀ pé àfẹ́ láti fi àwọn wọ́n wá sáfọ́rọ̀. Kó làwọn wá sí. Ìsáàmù àtẹ́gbẹ̀rún ilmi ìlú. Gbogbo kálukú bá lè ní tó òun tó èyí tó. Wọ́n ní mo lè fi ìyàwó láti fi bẹ́ẹ̀ sí. Ìjọba fi àyè kéèyàn ọmọ bíbí. Bàbá yìí jiná ó jiná ó jiná ó jiná. Ẹ dákun sọ̀rọ̀ lọ́wọ́. Lẹ́yìn dé mi, kó wọ́n múra ẹ̀ sábà fi jẹun sí. Bá máa fi dára rẹ̀ ni, bá máa fi wá ọ̀nà. Ẹ máa ń tà lábàlẹ̀ ẹni máa lè máa á di.
Fàṣà bí bọ́ọ̀dìlì mìíràn lè aṣáájú. Alhamdulillah.
Lẹ́yìn abájídé ń jẹ́ ọmọ òbí fẹ́ mi lẹ́kúrò. Ìtọ́ ọba wáyé ọjọ́ rẹ̀ tó lọ. Nítorí náà, wọ́n àti ìlú ní gbogbo ayọ̀. Ẹni tó gbà èèyàn jẹ́ ẹni kọ̀dá kan. Àbí ìpàdé ẹ̀mú kò ní ìlú wa kò dá kan. Ọlọ́run yà wọ́n ọ̀pọ̀ rẹ̀.
Wa rahmatullahi.
Àwọn bàbá wọn mú àgbà. Wọ́n ní bàbá wa mùkádàmù àgbà, wọ́n níbẹ̀ tí máa ṣe gbogbo ìgbànú ní tí sì ń gbà ṣiṣẹ́, wọ́n ló sì ń gbà ṣiṣẹ́.
Àwọn àgbàlagbà yín.
Wọ́n ní sí àwọn àgbàlagbà nù ní Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ rẹ̀ fún wọn, bá ṣàlékún àánú rẹ̀ fún wọn, Ọlọ́run bá ṣàlékún àforíjì rẹ̀ fún wọn. Ẹ̀yin gan fúnra yín, Ọlọ́run jẹ́ ló pẹ́, wọ́n wá jẹ́ iná láti bọ̀ tán dáadáa. Gbogbo tí ń jẹ́ àwọn àti Ọlọ́run tí náà, bàbá Muhammadu àgbà, wọ́n lọ́lọ́run jẹ́ wọn ó rí bẹ́ẹ̀ ti pẹ́. Wọ́n ní àlékún kí Ọlọ́run báwọn àgbàlagbà. Bísímílá kùlú Ọlọ́run báwọn àgbàlagbà, iná àti dákàbẹ́ iná àtàwọn àti Ọlọ́run yìí. Bísímílá Rahman Rahim. Kúrú wọn láwọ́ àhàdó Allahu.
Bàbá wa mú àgbà wọn lẹ́ni tó bá náwó sí ni wọ́n ní a kì í nasẹ̀ sírú ẹni bẹ́ẹ̀. Wọ́n ní ẹ má ṣàròyé máa ilẹ̀ lẹ́ẹ̀fẹ́ gbọ́hùn bàbá àmọ́mú àgbà àà tọ̀.
Ẹni tí ó bá nawọ́ sí èèyàn, èèyàn ò gbọ́dọ̀ násẹ̀ sí. Ilé tó dá aṣọ yìí, aṣọ àpọ́nlé bọ̀ wá, òun náà ni ilé bàbá wa Sheikh Alimi. Kí a sọ pé ṣéwù lẹ́ẹ̀mẹ́ta.
Wọ́n ní ká sọ ṣéhù lẹ́ẹ̀mẹ́ta. Ṣéhù, ṣéhù, ṣéhù.
Muka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo tí oníkálùkù ń ṣe àtojú tó ń kálùkù bá dákọ̀ ilé Alimi, kò sí tí bàbá wa ọlọ́lá ọba lù lọ́rin ọmọ. Ààrẹ náà ní ọ̀rọ̀ tí wọ́n sọ àti ìránṣẹ́ tí wọ́n ránṣẹ́ wá látara tí ẹni bàbá wa tá torí wọn jòkó lónìí, bí wọ́n ṣe rí àti ìhà wọn sí ilé bàbá wa Sheikh Alim. Kọ́lọ́hun kọ́wọ́lá bó ṣe ṣe bàbá tá torí wọn jòkó lónìí tó ṣe wọ́n ní àgbàlagbà dáadáa. Ọlọ́run mọ́sà tún bá wa sàlékùn kẹ́ fún Ọlọ́run. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Kásì la ilaha illallah mẹ́ta, kásì astaghfirullah mẹ́ta mẹ́ta.
Wọ́n ní nísìn alìbìdáwò wa tarahum, wọ́n ní gbogbo wa, wọ́n ní káwí tẹ̀lá pé a'udhu billahi minash shaitani rajim.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Astaghfirullah innahu kana ghaffara. Wọ́n ní àṣẹ mẹ́ta mẹ́ta. Astaghfirullah innahu kana ghaffara. Astaghfirullah. Àmín wa mẹ́ta.
La ilaha illallah.
Wọ́n ní gbólóhùn Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim mẹ́ta. Àmín. Bismillahir rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Allahumma salli ala sayyidina Muhammadin. Àmín wa mẹ́ta, àmínà. Wọ́n ní ká wí gbólóhùn la
ilaha illallah mẹ́ta.
Bismillahir Rahmanir Rahim. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Àmín wa mẹ́ta.
Gbólóhùn alhamdulillahi mẹ́ta mẹ́ta.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Alhamdulillahi Rabbil Alamin. Alhamdulillahi Rabbil Alamin. Àmín wa mẹ́ta.
La hawla wala quwwata mẹ́ta mẹ́ta.
Gbólóhùn la hawla wala quwwata illa billahi al-aliyyil azim mẹ́ta mẹ́ta. Bismillahir Rahmanir Rahim. La hawla Wala quwwata illa billahi al-aliyyil azim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín wa mẹ́ta.
Qul huwallahu mẹ́ta.
Wọ́n ní gbogbo wa ní àpapọ̀ wa nísìnyí, bismillah kul huwallahu ahad mẹ́ta mẹ́ta. Bismillah rahman rahim. Kul huwallahu ahad. Allahu samadu. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bismillah rahman rahim. Kul huwallahu ahad. Allahu samadu. Lam yalid walam yulad ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. Àmín wa mẹ́ta. Àtàhíyátù kọ̀ọ̀kan lẹ́yìn rẹ̀. Bismillahir Rahmanir Rahim. Àtàhíyátù lillah. Azzakiyatu lillah. Àtọ́yíbátù salawatu lillah. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullah wa barakatuhu. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ashhadu an la ilaha illallah. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Àmín mẹ́ta. Wọ́n ní nísìnyí gbólóhùn kalimatu musharrafa, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Kalma musharrafa méjìlá méjìlá. Ògbóládá tó bá rí bẹ́ẹ̀ kọlùbá fi kí bàbá wa bá ní. Bismillahir Rahmanir Rahim. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Bàbá ní tá a fẹ́ ṣe nù ní wọ́n fi lé wa lẹ́nu ní ètí ní ká máa ṣe adágún. Wọ́n ní bá ti wí nu lẹ́ngbà méjìlá méjìlá láti fi tán ti bẹ̀rẹ̀ ń fàtí débi tí wọ́n ká dé nígbà méjìlá méjìlá wa ni wọ́n ní ká wí o. Wọ́n mọ̀ sẹ́kùn ẹnìkan nù wa tẹnu wo kò tá àyanu sókè láti bá wa wí gbólóhùn yìí fún bàbá wa tí wọ́n lọ dé àtàntàn lè bá kádàkùn ká ṣe bẹ́ẹ̀ lápapọ̀ wa. Amínà.
Bismillahir Rahmanir Rahim. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Àmín wa mẹ́ta. Bismillah inna anzalnahu kọ̀ọ̀kan. Bismillahir Rahmanir Rahim. Inna anzalnahu fi laylatil qadri. Wa ma adraka ma laylatul qadri. Laylatul qadri khairun min alfi shahri. Tanazzalu al-malaikatu war-ruhu fiha bi'izni rabbihim min kulli amri. Salamun hiya hatta matla'il fajr. Àmín mẹ́ta.
Àmín. Gbogbo tí àwọn bàbá wa tí wọ́n fi lẹ̀, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Ẹrú ni wọ́n, ẹrú lọ́dọ̀ olówó rẹ̀, bí ó bá ṣàṣe ètò yóò ṣàṣe jù. Gbogbo ọ̀nà kíní àbọ́nà kejì tí wọ́n bá fi ṣàṣe ètò àbáṣe jù, kọ́lọ̀mù kó bá yá fún fànàbùwà Muhammad, ànábì tí ó ṣàṣe ètò tí ó ṣàṣe jù, tí ẹ̀yìn rẹ̀ dá tó já sí pé ní orí ibẹ̀ náà ní gbogbo àlùbáríkà tí gbogbo wa ń jẹ. Kọ́lọ̀ má jẹ́ kí bàbá náà kó bàjẹ́. Wala la hawla wala quwwata illa. Gbogbo léyìí tí a ṣe yìí, a ṣe kó máa jẹ́ ládàá ẹ̀san alfida wa tarahum fún bàbá náà. Kọ́lọ̀ jẹ́ kálùkì àmọ́ ọ̀dà fún wọn. Wala la ilaha illallah. Gbogbo àwọn ọmọ tí wọ́n fi ilẹ̀ àti ilé àti mọ́sálásí àti jàmá àti ìyàwó, Ọlọ́run dákun má dààmú ẹnì kọ̀ọ̀kan wọn o. Wala la hawla wala quwwata illa billahi al-ali. Al-Fatiha.
Àmín. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín, àmín wa mẹ́ta. Wọ́n lówó fọ́nrán 10 yìí tí ń jẹ́ 10,000 naira. Bàbá àmọ́mù wa lóṣogbo ni wọ́n mú wa. Wọ́n ní káwọn fi ṣàdúrà fún. Kí bàbá àmọ́mù àgbà kí wọ́n bá fi ṣàdúrà fún. Bàbá wa Mádélẹ̀.
Wọ́n jẹ́ àbá àgbà fún bàbá ìmáàmù lóṣogbo.
Tí wọ́n jẹ́ àbá àgbà fún bàbá àmọ́mù lóṣogbo. Wọ́n ní ẹ bá wọn fi ṣàdúrà fún wọn.
Gbogbo àníyàn wọn, èyí tí wọ́n lè báyàn sọ àti èyí tí wọ́n lè báyàn sọ, ọlọ́mọṣá gbà. La ilaha illallah, wala Muhammadu Rasulullah. Ẹni tó bá ní ká ṣàdúà fún yàn, òun ló máa ń torí tó fi ní àṣàdúà fún pọ́ládùà ni. Ọlọ́run dákun mọ́sá gbàdúà náà Ọlọ́run. Wala la ilaha illallah. Bàbá wa gbà nímọ̀lẹ́, ọlọ́mọsá jẹ́ kí a rí wọn pẹ́. Eré àdúrà tí bàbá wa ní a ṣe, ká ṣe inna àtàyínà ẹ̀.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Àmín, àmín, àmín ya Allah.
Bàbá Mádélẹ̀, ọmọ owó wa.
Wọ́n ní bàbá Mádélẹ̀. Wọ́n ní wọ́n mú 2,000 naira wá.
Ọ̀nàrẹ́bù Gbàngàríà. Ọ̀nàrẹ́bù Gbàngàríà. Owó àdúrà wa.